Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò
tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Arúgbó ọjọ́, ẹ ṣé bàbá mi, mo ní àyè ọpẹ́ mọ̀ ti yọ. Bàbá mi, ọkọ mi, olúwa mi, ṣe bí àyè ọpẹ́ mọ̀ yọ. Arúgbó ọjọ́, ẹ ṣé Ọlọ́run yanu, àyè ọpẹ́ mọ̀ ti yọ. Mo gbápá ó ṣe é gbé, mo gbẹ́sẹ̀ ó ṣe é gbé, àyè ọpẹ́ mọ̀ yọ. Ọlọ́run mi, olùtọ́jú mi, aláàánú mi, mo ní ẹ ṣé, àyè ọpẹ́ mọ̀ yọ lórí ayé mi, àyè ọpẹ́ mọ̀ yọ lórí ayé yín, àyè ọpẹ́ mọ̀ yọ. Wọn ò fẹ́ gbà fún mi lóúnjẹ jẹ, mo ní àyè ọpẹ́ mọ̀ ti yọ. Arúgbó ẹ ṣé bàbá mi, arúgbó ọjọ́ ẹ ṣé, Ọlọ́run nínú àwọn ọ̀run ẹ ṣé, ọkọ mi ẹ ṣé, olúwa mi ẹ ṣé, àyè ọpẹ́ mọ̀ ti yọ. Mo mọ̀ wá gbọ́ ọ̀gá ni, mo mọ̀ wá dúpẹ́ ni. Kábíyèsí ẹ ṣé, arúgbó ọjọ́ ẹ ṣé, bàbá mi, tó lọ kánrin kése, fákíá fákíá, ọ̀jí kan lùkan pa ọ̀pá kan wò kan yè alábẹ́nu àṣá sí. Mo mọ̀ wá gbé ọ̀gá ni. Ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀ mi bá ti dé, ó di dandan kí n kọ́kọ́ júbà àdániwáyé, kí n júbà Elédùmarè, Ọlọ́run tó ní mọ̀ nìṣó, òun bẹ lẹ́yìn mi. Náà ni mo ṣe ń pé, mo gbé ọ̀gá nítorí pé kí ni? Ayé ọpẹ́ yọ, mo gbápá mi ó ṣe é gbé ńgbà mo jí láàárọ̀ yìí, mo nà pọ̀npọ̀npọ̀n báyìí. Ẹ wá rí pé ayé ọpẹ́ yọ nínú ayé tèmi. Mo sì mọ̀ pé nínú ojú gbogbo ẹ̀yin tí ẹ ti ń wò mí, tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ayé ọpẹ́ pàápàá ti yọ nínú ayé tiyín. Kí ló yẹ ká máa ṣe? Ẹ̀hẹ́n, ká máa fi ọpẹ́ f'Elédùmarè náà ni. Ká jọ máa yìn, ká máa gbé e ga, ká máa ṣe lọ́ba, torí pé òun nìkan náà ni ọpẹ́ àti ìyìn wa tọ́ sí. Kí tí wọ́n máa fi yín náà, kí n máa fi kí yín káàbọ̀, kí n máa fi kí yín kú àmójúbà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹni lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbánjọ náà ni mo sì ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, ẹ ti mọ̀ pé tí ẹ bá ti rí mi lórí ètò ìjíròrò òwúrọ̀, èmi àti àwọn àlejò mi pàtàkì náà lẹ́jọ́ máa ń rí, àwọn onímọ̀, àwọn gbajúgbajà, àwọn oníṣòwò pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà lájọ máa ń wá. Ṣé wá rí gbogbo ohun tí ẹ fẹ́ mọ̀ nípa wọn pátápátá? Òun náà ni wọ́n máa sọ fún wa lórí ètò lénìí. Ṣùgbọ́n àlejò mi tá jọ sọ̀rọ̀, àwọn náà ti wà ń kalẹ̀. Tó bá tásìkò ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ́ràn kékeré tí mo kó wá fún wa lóòrè ní, òun ni mo pe àkórí ẹ̀ ní máa ṣe ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì. Kí ni à ń pè ní ìwọ̀ntúnwọ̀nsì pàápàá? Ká kọ́kọ́ yànnàná èèyàn. Tí èèyàn bá ń ṣe nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì, ó túmọ̀ sí pé òun ṣe é, o ò sì ṣe é ní àṣejù. Òun ṣe é bó ṣe yẹ kó ṣe é, bó ṣe yẹ ọmọlúàbí láti máa ṣe nǹkan. Bó bá jáṣọ ló wọ̀, yóò ṣe déédé ara rẹ níwọ̀ntúnwọ̀nsì. Bó bá jẹ́ oúnjẹ yìí ló jẹ, jẹ ẹ́ níwọ̀ntúnwọ̀nsì. Gbogbo wa náà la mọ̀ wípé àpọ̀jù gbogbo nǹkan ò dáa. Bó bá ti ń ṣe nǹkan kan tó sì ti ń fi àṣejù sí i, kò.
Kò dáa tó. Ẹ jẹ́ ká ní ní ọkàn àyà wa wípé gbogbo nǹkan kí nǹkan tí a bá fẹ́ máa ṣe pátápátá, ẹ jẹ́ á mọ̀ ṣe níwọ̀ntúnwọ̀nsì. Káyé kí àṣejù bọ́. Inú Ọlọ́run pàápàá ò dùn sí i. Bó o bá ti ń ṣe nǹkan, gbogbo ibi tó o bá ti bá ara rẹ pátápátá, bó bá ní mọ́ kọjá bí o, ẹ mọ́ kọjá bẹ̀. Bó bá ní irú nǹkan tí à ń ṣe níbí báyìí rè o, bẹ́ẹ̀ ni kí ẹ ṣe bá wọn ṣe. Mọ̀ pé ìmọ̀ wo lẹ ní? Àwa tún ní ìmọ̀ tó ju ti yín lọ. Ẹ jẹ́ á máa ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Bó o bá mu omi, bó o bá mú lámujù pàápàá, ìwọ fúnra ara rẹ ó rí nínú àgọ́ ara rẹ, gbogbo ikùn rẹ ó kàn máa ṣe lùgbú, lùgbú, lùgbú báyìí. Ó mọ̀ pé o ti mú lámujù, omi lásán ni eléyùn. Ó túmọ̀ sí pé ó ní í ṣe pẹ̀lú gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá. Ká ní ìlú ọkàn àyà wa pé a máa ṣe níwọ̀ntúnwọ̀nsì, a sì ní kọjá ààyè wa nítorí ìbá méjì kọ́, nítorí ìtara wa pàápàá náà ni. Bó o bá ṣe nǹkan láṣejù, gbogbo aráyé ò ní pẹ́ mọ̀ ọ́ láláṣejù. Wọ́n pé, wọ́n ti dé. Kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ti fún ọ lórúkọ. Kí là wá ń wí? Ẹ wo orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. Mo fẹ́ rè dé òkè lọ́hùn kéré fi ẹsẹ̀ rájò kéré gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kan tí mo mú sẹ́nu lóòrè ní náà ni pé ká ṣe ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì. Òun náà ló dáa, òun náà la lè fi lo gbà, òun náà la lè fi lo ilé ayé wa pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi pàtàkì yẹn tí àjọ máa sọ̀rọ̀ lénìí. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé gan ma.
Ẹ rọra mà, ṣe dáadáa lẹ dé?
Yes ma. A dúpẹ́ lọ́wọ́.
Gbogbo ilé ń kọ́?
Àwa.
Ẹhẹ́n, ẹ ti rí ojú àlejò mi lóore ní. Ẹ sì rí pé òdú náà ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko tiyín. Ṣùgbọ́n fún ẹ̀yin kọ̀ọ̀kan tí ẹ ṣì ń sọ pé, à, ṣáwọn ni, ṣáwọn kọ́, ṣáwọn ni, ṣáwọn kọ́. Ẹ jẹ́ fún wọn ní àǹfààní kí wọ́n tó wá bá mi ṣe àfihàn ara wọn, ẹhẹ́n, fún yín dáadáa. Ìyá wa, ẹ bá ń dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Ìyáàfin Fúnmiláyọ̀ Ajíbóyè.
Ìyá wa, ṣé ẹ rí? Bí ẹ ṣe máa ń ṣe, tí ẹ bá ti dé, ẹhẹ́n, tí ẹ bá sọ̀rọ̀ ẹyọ kan báyìí ní gbogbo ilẹ̀ ó mì tìtìtì.
Yeah.
Bẹ́ẹ̀ la ṣe ṣe ní orí ètò lónìí.
Okay.
Mo ní ẹ dárúkọ yín pé ìyá wa bá mi fi ohùn ìrẹ̀lẹ̀ sọ.
A ní ká ló ti studio ni.
Ẹ lo ti, ẹ lo ti, ẹhẹ́n, ẹ lo torí ọ̀tá.
Lórí ọ̀tá. Akin Okay.
Ẹ jẹ́ ẹ ṣe báyìí, ẹ bá mi sọ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Okay. Majorly orin ẹ̀mí ni mo máa ń kọ. Bọ́lọ́run ṣe gbé fún mi kí n máa kọ, ìpè mi nìyẹn. Nǹkan tí mo wá sílé ayé láti wá máa ṣe nìyẹn. Ṣùgbọ́n lẹ́gbẹ̀ẹ́, mo máa ṣọ́rán bí eléyìí báyìí, èmi ni mo rán fún ara mi.
Wow.
Máa ṣe makeup, gèlè yìí fún ara mi ni mo wé.
Ah ah.
Mo máa ń ṣe cake, mo máa ń ṣe oúnjẹ, mo dẹ̀ máa ń ṣe irun.
Ah ah. Eh eh. Ah ah. Hey! Ẹ̀yin nìkan tán.
Ọlọ́run ló ràn wá lọ́dọ̀.
Only you. Ẹ̀ ń ṣe, à ń ṣe àkàrà òyìnbó, ẹ̀ ń ṣe irun, ẹ̀ ń ránṣọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A sì tún wá mọ̀ yín sí gbajúgbajà olórin ẹ̀mí. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù.
A máa fi agbára kún agbára fún yín.
Àmín. Àmín Jésù.
Ẹ jẹ́ ṣe báyìí tí ẹ ti gba ìpè, iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó bí ọdún mélòó?
Ah, mo bá fẹ́ ká kí nǹkan mọ̀ kékeré báyìí láti pé ọdún 2000. Yes sir. But mo ti ń kọrin láti primary school, but má sọ pé ìgbà yìí gangan ni mo bẹ̀rẹ̀, year 2000.
Ẹ lẹ bẹ̀rẹ̀. Eh! 20 ọdún ó lé ẹyọ kan, 21 years nídìí iṣẹ́ à ń kọrin.
Péré.
Ẹ jẹ́ ń ṣe báyìí. Báwo lẹ ṣe wá bára yín nídìí iṣẹ́ à ń kọrin?
Okay, like mo ti wà nínú choir tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti primary school mo ti máa ń fún àwọn tẹ́sẹ̀ ń dùn àwà bẹ́ẹ̀. Èmi ni most times mo máa ń bá wọn kọrin, máa ń lead orin. But ibi tí ìpè yẹn fi really jáde, tó fi jáde ni ìgbà tí mo ṣe tán ní school, tí mo fẹ́ wá iṣẹ́, tó yẹ pé tí n bá dé bẹ̀ secondary school tí mo ṣe tán gbà yẹn pé at least ká kàn fi rí nǹkan máa fi fi sẹ́nu like that, kí n má kàn jókòó lé, torí mi ò ń ṣe ọ̀lẹ.
Máa fi pawọ́dà.
Mummy mi ò kọ́ mi kí n pé ẹsẹ̀ ń dùn ẹ́ o.
Ó ti hàn lára yín.
Kò máa kí kò má mọ̀ nǹkan kan ṣe, wọ́n rán mi báyẹn. So like I will now go out, máa lọ bí wọ́n pẹ́ jọ, let me just be a sales girl, kí n kàn bá yín díẹ̀ díẹ̀ ní. Ah, wọ́n á wò mí, wọ́n á wo ẹsẹ̀ mi, wọ́n á wo igi tí mò ń lò, wọ́n á ní, ṣé o lè gbálẹ̀? Ṣé o máa lè pọn mi?
Ah.
Ṣé o máa lè gbé generator?
Ah.
Àwọn nǹkan tó mọ̀ ń pé ẹni tẹ́sẹ̀ ń dùn naturally kò lè ṣe.
Ẹ ní lè ṣe.
And ó wá, ó dùn mí gan because at that time, ó súnmọ́ time tí daddy mi àti mummy mi tí wọ́n separate.
Separate.
So the whole gbogbo kíní ẹ̀ ó pọ̀ lọ́kàn mi, but mi ò fẹ́ kó jẹ́ pé màá máa ronú lẹ́mi But wọ́n wá gbé lẹ́yìn kọ́, wọ́n pé wàhálà ilé ayé ẹ lélẹ́yìí, wọ́n wá gbé síwájú mi pé bó ṣe rí leléyìí o, a lè gbà ẹ́ láwùjọ.
Ronú. Kábíyèsí Ọlọ́run. Kai kai.
So ó dùn mí gan. Wá, mo ní màá lọ para mi.
Kábíyèsí Ọlọ́run.
So ó really dùn mí gan nígbà yẹn. Nǹkan tí mo máa fẹ́ ṣe, mo pinnu lọ́kàn, mo ní tí NEPA bá múná dé, mo máa tọwọ́ bọná, màá pé iná yẹn at least máa gan.
Jésù. Ah.
Ọlọ́run wá. Kò sí nǹkan kan nínú ilé. Most times àwọn àbúrò mi, àwọn náà ti jáde, wọ́n á ti lọ wá bó ṣe, èmi nìkan ni máa dá wà nílé.
Chai chai.
Ọpọlọ ò dẹ̀ dùn mí, ọwọ́ ò dùn mí, ẹnu ò dẹ̀ dùn mí.
Àbí?
But ẹsẹ̀ tó ń dùn mí yẹn ló wá gbé síwájú ẹni pé mi ò lè ṣe nǹkan kan.
Kai kai.
So Ọlọ́run wá ràn mí lọ́wọ́. Gbogbo ọjọ́ tí mo rò yẹn, NEPA wa wọn ò múná dé. Fáwọn kan ó máa ma dùn wọ́n pé ah, nídìí iná, but fẹ́mi Ọlọ́run fi spare ẹ̀mí mi, ó fi lọ́rẹ̀ ẹ̀mí mi lọ́jọ́ yẹn.
Life tiyín.
So mo tún wá wò, mo ti pé tí NEPA ò múná dé, mo bá gbé paper, mo wá kọ pé màá lọ para mi, pé gbogbo yín kò sẹ́ni tó rán mi, ìyá ò rán mi, bàbá ò rán mi, society go rán mi, pé this that that that, mo kọ́, mo gbé lẹ̀.
Kai kai.
Bí mo fẹ́ jáde nínú yàrá báyìí pé pẹ̀lú igi mi, mo ti plan ẹ̀ pé kò kúkú sówó lọ́wọ́ mi. Tí n bá wọ mọ́tò kìíní, at least mọ́tò àkọ́kọ́ sún wájú, kó tó béèrè pé owó dà, màá ní kò sówó.
Kò sówó.
Bọ́ bá ní bọ́lẹ̀, màá wọ bí méjì mẹ́ta.
Tẹ́ máa fi dé ibi tẹ́ ń lọ.
Mo ti plan pé ìyànà bà, tí wọ́n ti dé ìyànà bà báyìí, màá tún wọ mọ́tò, à ń lọ sí Mile 2, Maza Maza, torí school mi wà níbẹ̀, secondary school mi.
Kábíyèsí ẹ̀ sí ní ìpanudé.
Tí wọ́n ti dé bẹ̀ báyìí, màá bọ́lẹ̀ ní Maza Maza, lagoon tó wà níbẹ̀ báyìí. Torí irin tí máa ń wọ̀ sẹ́sẹ́ wọn pé o ò lè bẹ́ sínú omi pẹ̀lú irin ṣùá ni.
Kábíyèsí.
Mo ti, because I was really fed up like that.
Ilẹ̀ ńlẹ̀ ni ó mọ̀ lọ.
No, pé since I'm like not useful and I hate being useless.
Olúwa.
But I like to like do something, be helpful, make somebody happy, and they now made me like I couldn't do nothing.
Do something. Do anything.
So mi fẹ́ bọ́ síta báyìí, mo kàn gbọ́, I don't know how to interpret it in Yoruba.
Ẹ sọ ń lò èbó, èmi ò bá yín yí.
Ó ní, I just, Ọlọ́run sọ pé, when your father and your mother forsake you, I God will pick you. Mo gbọ́ létí mi tí ní wow, wow, wow.
Pé ńgbà tí bàbá àti ìyá yín bá kọ̀ yín sílẹ̀, èmi dúró láti tẹ́wọ́ gbà ọ́.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. So mo ṣe ṣubú lulẹ̀ pẹ̀lú igi mi rọ́lẹ̀ pé Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Mo bá mi lọ mọ́ mi lọ, mo ya nóòtì yẹn, ó kàn dùn pé mo ò yá.
Ya paper.
Torí ká ní mi ò yá, mi bá ti laminate ẹ̀ báwọn máa fi wọ́n.
Ẹ bá, ẹ bá fi àwọn èèyàn.
Àwọn Yorùbá, just wanted to show to God that I was serious at that instant. So lẹ́yìn yẹn wọ́n pé okay God, I'm sorry. Bí mo bá lọ para mi gan, mo ti ṣẹ̀ sí ẹ, mo pààyàn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But they drove me to that extent that I was frustrated.
Ètò àwọn, àwọn, àwọn bàbá mi olójú kan gba ọtí mọ́ dúró dé onítọ̀hún pé ìwọ, ẹ̀hẹ́n.
Ẹ fàyà ṣe. Mo á wò pé ah, pé mo á ní jẹ́ n wọnú àwẹ̀, mo á wọnú àwẹ̀ ọjọ́ 3 láì jẹun kankan. Wípé ó dáa, kí ló dá mi fún gangan? Bóyá gbogbo ayé kọ̀ mí lé ló máa gbé mi.
Ló máa gbé mi.
Kí ló rán mi wálé ayé wá ṣe? Ọjọ́ kejì àwẹ̀ yẹn kò easy o, kó má sómi, kó má sí nǹkan kan. I not really tried it, But nǹkan tó mo sọ lọ́kàn mi ni pé tó bá fẹ́ kí n kú láyé, tí bá wà níwájú ẹ kí n kú. But ó kàn jẹ́ pé àwọn tó bá fẹ́ kú níwájú Olúwa wọn ò kí ń kú ní bí Esther. So on the second day, he now showed me, ó fi wọ̀n mi, mo dúró lórí igi yẹn báyìí, mo mú microphone dání báyìí. Ẹ mọ̀, you could use the microphone to talk or you just sing like that. But ní ọwọ́ ọ̀tún mi báyìí, mo wá rí ọwọ́ òyìnbó, ọwọ́ èèyàn dúdú, Oríṣiríṣi ọwọ́, mi ò lè ka iye ọwọ́ yẹn.
Kábíyèsí.
Oríṣi owó lọ́wọ́ náà sí mi náà sí ọgbà ìmú wájú wá ní, "Ah, Olúwa, kí wá lélẹ̀ báyìí?" Nínú nǹkan tí mo dá ẹ fún nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
So bí mo ti ṣe ń kọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa ń pé ó dáa, èyí tá a fẹ́ lọ máa bá wọn gbé gbá tọ́lá lè gbé gbá àti àwo yẹn pé Ọlọ́run ní pé microphone ní ká dì mú.
Ẹgbẹ́ A lè gbé generator. A dẹ̀ lè gbé yẹn.
Yeah. So I now kind of paid more attention to it pé since ó yẹ pé nǹkan tó dá mi fún yìí tó go ń jẹ́ tọlọ́run ní tòótọ́. Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn bẹ̀rẹ̀ sí wọn máa pè mí. Church ni mò ń kọrin, "Ah, sá fún mi, come and sing ẹ, come and sing ẹ." Bí owó jíjẹ mímu bó ṣe rọra ń wọlé díẹ̀díẹ̀ nìyẹn.
Bó ṣe wá ń wọlé. Tí ẹ̀ ń sọ yìí, ọdún ya year wo ni? Ṣé 2000 yẹn náà ni?
No, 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 no. That's like 1997/98.
Wow.
Like that.
97, 98 lẹ pinnu pé bí ayé ò bá ṣe gbé, a ó kúkú gba ọ̀nà ọ̀run lọ. Ìyá wa, ó dàbí ẹ̀rín, ó dàbí àwàdà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n dàbí tìyín báyìí, tí wọ́n jẹ́ àkàndá èèyàn. Èmi ti rò pé àní lè sọ̀rọ̀ débẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí ẹ̀yin fúnra yín ti sọ̀rọ̀ débẹ̀, inú mi máa ń dùn tí n bá rí èèyàn bíi tìyín. Ẹ rí i pé ọjọ́ tí mo kọ́kọ́ rí yín, inú mi dùn láti bá yín ṣeré, láti bá yín sọ̀rọ̀, pé ohun ìwúrí ló jẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló dàbí àkàndá èèyàn bíi tìyín báyìí. Ṣùgbọ́n gbogbo ohun tó mọ̀ ni pé kán sùn kán jí enterprises.
Àbí kọ́ lọ tọrọ owó lójú títì.
Mo ṣe wá ń sọ pé gbogbo yín tẹ̀ wá lé, ìyá wa tẹ̀ ń rí yìí, gbajúgbajà ni wọ́n. Lénìí, aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, wọ́n ti ń lọ káàkiri. Nígbà tí wọ́n dé, ẹ gbọ́ wọ́n sọ pé àwọn ń ṣe irun, àwọn ń ránṣọ, àwọn ń ṣe iṣẹ́ à ń ṣe àkàrà òyìnbó. Ìwọ tó o ní ẹsẹ̀ méjì pàápàá, bó bá ní iṣẹ́ wo ló ń ṣe, ó ṣáà mọ̀ tẹ́wọ́ náà ni. Ó mọ̀ tẹ́wọ́. Ìyá wa máa sì gbà wá nímọ̀ràn tó pọ̀ nípa apá bíbà yìí. Ṣùgbọ́n àsìkò mi sáré. Ìyá wa, mo fẹ́ kí ẹ sinmi díẹ̀ láti ìgbà tí ẹ ti dé ni mo ti ń lọ yín fún. A fẹ́ lọ dé òkè lọ́hùn, a sì fẹ́ lọ fi ẹsẹ̀ rajó ńlé ni. Orin wo lẹ fẹ́ ká lọ wò? Ṣé àwo tí yín ti wà nínú fídíò tá a lè wò àbí tí ẹnìkan tí ẹ nífẹ̀ẹ́ sí?
Ó wà ní, àwo mi wà ní fídíò, but kò tí bẹ̀rẹ̀ sí máa play ẹ̀ káàkiri.
Ṣá wàá lè rí wò nínú ilé agodo wa?
Bẹ́ẹ̀. Yeah.
Kí ni àkórí ẹ̀?
Kò sóhun tí kò lè ṣe.
Ṣó wà lórí YouTube?
Ó wà lórí YouTube.
Kò sóhun tí kò lè ṣe láti ọwọ́
Fúnmiláyọ̀ Ajíbóyè.
Fúnmiláyọ̀ Ajíbóyè.
Àwọn kọ star. Star Fúnmi.
Star Fúnmi.
Ìràwọ̀ Fúnmi.
Ó ga jù, ìràwọ̀ lọ́mọ. Ẹ̀yin tèmi nínú ilé, àlejò mi ní ká lọ wo Kò sóhun tí kò lè ṣe láti ọwọ́ Star Fúnmi Àjíbóyè. Ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má gbàgbé, mo sọ pé ìyá wa, wọ́n sì máa bá wa sọ̀rọ̀ tó pọ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín náà ni. Èmi àti ìyá wa ìràwọ̀ Fúnmi Àjíbóyè lájọ wà lórí ètò lẹ́ni, a sì jọ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé gan ma.
Ẹ rọra máa. Ẹhẹ́n, kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ lọ ibi tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ orin kíkọ. Kó tó di pé Ọlọ́run wá gbà fún yín dáadáa báyìí nídìí ẹ̀, tó sì tún jẹ́ pé ó sì tún máa mú yín dé ibi gíga tí ọkàn yín fẹ́ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ̀hẹ́n, à ń sọ̀rọ̀ ni ẹ sì ń sọ pé, "Ah, báyìí ló ṣe bẹ̀rẹ̀, báyìí ló ṣe bẹ̀rẹ̀." Ẹ ti rò ó pin láwọn àsìkò ìgbà kan. Àwọn àsìkò tẹ wá bẹ̀rẹ̀ yẹn, tẹ wá wò pé tọ́lọ́run fi hàn yín pé orin ni mo fẹ́ kó máa kọ. Kí ni àwọn nǹkan tẹ bá pàdé kó tó di pé ẹ fẹsẹ̀ múlẹ̀?
Tí kò,
Ó ṣe é ṣe kó jẹ́ àdojúkọ, ó ṣe é ṣe kó jẹ́ àwọn nǹkan tẹ ṣá bá pàdé ṣá. Mo fẹ́ kí ẹ fi àwọn ìrírí yín Gbà wá níyànjú.
Okay, nígbà yẹn, èyí tó really jẹ́ àdojúkọ ni bí mo ṣe máa máa lọ láti ibì kan sí ibì kan. Because màá ní láti gun orí ọ̀kadà, wọ mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn mọ́tò oríṣiríṣi náà ni mo ti rí náà. Bí kò wọ mọ́tò, èmi ìgbà yẹn àti rìn kíákíá kò easy láti sáré. Though ó mọ́ mi lára láti kékeré because bí ọmọ ọdún 3 náà ni mo ti bẹ̀rẹ̀ sí lò. So ó kàn dàbí normal fún mi. But tí pé kí bus driver kó drop mi sí ibi mo fẹ́ bọ́lẹ̀ because àwọn ìgbà yẹn wọ́n tí ì lè ṣe àwọn bus stop yẹn dáadáa. Ó lè gbé mi, ó yẹ kó ní kí n bọ́lẹ̀ bí, kó wá lọ síwájú kí a máa ní à pé à, mo dẹ̀ sọ dúró kíní kankan.
Wọ́n lọ gbé yín lọ jìnnà jìnnà. Dúró.
A kọjú sí mi, mo rán ẹ iṣẹ́ ni, mo ní kó dà báyìí ni.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé Ọlọ́run náà mọ bó ṣe máa rí? Ike wàhálà pọ̀ náà ni ló jẹ́ kó dárọ́ oríṣìíríṣìí.
Ah! Ṣé ẹ rí àwọn ọmọ ẹ̀dá láyé yìí?
Àbí àwọn àbókí ọ̀kadà, ẹ kọ̀ dẹ̀, wọ́n á kọ̀ dúró, wọ́n á tún dúró, wọ́n á ń wò yín báyìí.
Ọlọ́kadà tó tẹ dá kan mọ̀.
I no dey go.
I no dey go.
I no dey go. Like that. So ọ̀rọ̀ mọ́tò yẹn, wá, ó jẹ́ Àbíkẹ́ àti ẹ tún bá tún dé bẹ̀ tán, ah, sá fún mi, God bless you.
Láti move. Bless you.
We were really blessed.
Ah. Ah! Ẹ ní ìpanudé.
I were really blessed.
Ẹnìkan á pè yín wá fún ministration, pastor òjíṣẹ́ Ọlọ́run.
Ó lè jẹ́ nǹkan tó ẹ̀kọ́ bá wa manage ẹ̀. Ẹ bá máa owó àlọ, owó àbọ̀, ẹ bá máa, ah, Ọlọ́run, ìwọ náà ló kúkú pè mí.
Tí ò tí ẹ ní tó àwọn ló ní kí n máa ṣe.
Ẹ̀hẹn. Àwọn little little things like that ni àwọn àdojúkọ tí mo rí nígbà yẹn.
Tẹ kọ́kọ́ bá pàdé. Ẹ jẹ́ kí n wá béèrè pé àwọn àfojúsùn yín nígbà tí ẹ fẹ́ kúkú kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí, ẹ máa ní expectations. Ah! Ẹ ṣá máa ti wò pé àwọn kan náà tí ń fọhùn lókè. Àwọn àfojúsùn yín nígbà yẹn, ṣé, nígbà tí ẹ ti wá wá ní ẹ ti lógún ọdún báyìí, ṣé àwọn àfojúsùn yẹn ṣé ó ń wá sí ìmúṣẹ?
Yeah, ó wá sí ìmúṣẹ. Ara àwọn nǹkan tí ó jẹ́ àfojúsùn mi jù ni pé kí má kọ̀ kọrin, kó jẹ́ pé àkànfẹsẹ̀ rajó, mo kó jẹ́ pé orin ẹ̀mí jẹ́ pé ẹsẹ̀ lè máa dùn mí o. Ẹni tó jú ń dùn kó ju ẹ̀ là, ẹni tẹ́sẹ̀ ń dùn kó bẹ̀rẹ̀ sí máa rìn.
Ní rẹ̀.
Kó jẹ́ pé àwọn nǹkan ìyanu ìyanu, pé kí máa kọrin pé ohun tó ń dà àwọn èèyàn láàmú kó kúrò.
Láàmú.
Àdáyìnsá kọ́ fààyè wọn fún Jésù. Kó má jẹ́ pé èmi ni máa ṣẹ̀ṣẹ̀ máa and to be realistic, I've been seeing it in its own way like that.
Máa, Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìyẹn ló dàbí àfojúsùn yín tó ṣe pàtàkì jùlọ.
Yeah, tó jùlọ tí mo sì fẹ́ kó tú bí èèyàn bí Kathryn Kuhlman, irú àwọn yẹn ni.
Ẹ sì ń rí kó tún kọjá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn.
Ọlọ́run ó ṣe, yóò gbé yín dé bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ní àwọn ibi tí ẹ ti wá lọ máa ń kọrin ẹ̀mí káàkiri, tí wọ́n bá rí yín pa àkàndá èèyàn lọ́lọ́run, àkàndá èèyàn lẹ jẹ́. Kí ni àwọn nǹkan tí wọ́n máa ń ṣe? Ṣé àti rí ìgbà kan tó yá wọ́n ti fojú tẹ́ńbẹ́lú yín o àbí nǹkan kan?
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé irú ibì kan tí mo lọ kọrin ní Lekki, ní Trem tí mo lọ lọ́jọ́ Sunday tó kọjá yìí. Èèyàn kan ló sọ fún wọn nípa mi. Ah, àwọn èèyàn yìí rí, kíní kan tó ní, ah, mo mọ̀ ọ́, mo ti bá kọrin rí. Wọ́n wí pé, hey, hey, èèyàn yìí, ó jẹ́ pé so tí máa rí kọ́kọ́ gun orí stage yẹn, wọ́n á kọ́kọ́, hey, kí ló máa ṣe?
Wọ́n á wò pé kí ni lágbájá dé.
So most time, èèyàn yìí á máa ṣe báyìí. Wetin she wan do? Àbí?
Who even brought her here?
Na who she be? Because mostly ó máa ẹni tó yẹ pé wọ́n ti gbé sórí tẹ́lì tó ti rí òun ni.
Bẹ́ẹ̀ni, òun ni.
Ṣùgbọ́n nǹkan tí kíní ẹ̀ máa ń ràn mí lọ́wọ́ láti ṣe ni pé èmi máa wá gbójú kúrò lọ́dọ̀ àwọn èèyàn. Èmi máa wá gbójú sọ́dọ̀ Ọlọ́run pé ó yá, kí ló fẹ́ kí n ṣe nísìnyí.
Sọ́dọ̀ Ọlọ́run.
So èmi ò wá ní ṣe nǹkan táwọn èèyàn ń ṣe. Nǹkan tí Ọlọ́run bá ń sọ fún mi kí n máa ṣe ni mo máa ṣe.
Kí ẹ máa ṣe.
Ni wọ́n á rò pé ìgbẹ̀yìn gbẹ́yìn á wá di, ló máa dìgbẹ̀yìn like that.
Ah!
Ọlọ́run dẹ̀ ń gbògo ẹ̀.
Ọlọ́run ń gba gbogbo ògo ẹ̀ nínú ayé yín. Ẹ jẹ́ n bèèrè báyìí, ẹ jẹ́ àkàndá èèyàn lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé, ó nígbà kan tó jẹ pé àbí bọ́n ṣe bí yín, bọ́lọ́run ṣe dá yín ni?
No, bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run ṣe dá mi o.
Bí orin ogun tá ò dá mọ́ mi, yìí tá ò bí mọ́ mi.
Ah, ẹ tiẹ̀ tí kọrin láti ìgbà tẹ́ ti dé. Ṣé ẹ ló kan fún mi ni?
Rákàlà ọ̀nà.
Oya, oya, mo ń gbádùn ọ̀rọ̀ yín ni o.
Ṣé, ìgbà tó máa bí mi kò sí nǹkan kan really, but ìgbà tó rí pé mò ń dàgbà, wọ́n rí pé ó dàbí pé egungun kan ń yọ lẹ́yìn mi. Ìgbà tí mo wá di ọmọ ọdún kan, mo tún fẹ́ máa rìn, ó dàbí pé mo wá ń tẹ̀. Ó máa fi di bí wọ́n ẹ̀pọ̀ dúró kí n dàgbà díẹ̀. Wọ́n á ní okay, wọ́n lè ṣe pé kí egungun yẹn bóyá kó má di bí ike àbí kẹ́sẹ̀ yẹn kó tún lè lọ ṣe gbé mi lọ fún operation.
Dúró sí.
Kí ló ń pe operation Yorùbá?
Ẹ iṣẹ́ abẹ.
Iṣẹ́ abẹ. So ibi tí wọ́n ti ń ṣe iṣẹ́ abẹ yẹn ni wọ́n ti ṣe àṣìṣe.
Àṣìṣe.
Àṣìṣe yẹn, ní tó wá connect ọpọlọ mi mọ́ ẹsẹ̀ mi méjèèjì, kò sí nǹkan tó ṣe ẹsẹ̀ eléyìí.
Kábíyèsí.
Èyí kọ̀ short ju yìí lọ ní like that. Ibẹ̀ lọ ti disconnect gbogbo ẹ̀ tó wá di pé mo ní láti máa lo igi àti irin sí ẹsẹ̀ láti lè máa rìn dáadáa àbí lo wheelchair báyìí.
Kábíyèsí Ọlọ́run. Àwọn tí aráàlú wa ń bí ni wọ́n ṣe iṣẹ́ abẹ.
Ẹ ti bí báyìí.
Kábíyèsí. Èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà ni àwọn oníṣègùn ni wọ́n máa ń ṣe àwọn àṣìṣe kéékèèké. Wọ́n á sì fi pa ọmọ ẹlòmíì lára. Ìyá wa, a dúpẹ́ fún ìgbésí ayé tí yín.
Olúwa ṣeun.
Wípé àwọn ọ̀tá ni wọ́n ti rí ògo yẹn náà.
Ẹ náà ni mo fẹ́ sọ, èèyàn yẹn èmi bí pé kò mọ̀ mọ̀.
Bó ṣe búrẹ́kẹ́ tó. Ó náà ni,
Ó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ́wọ́ tí mọ̀ pé ó ti ṣe lọ ní pé ṣùgbọ́n ó ní, báwo máa sọ, what they meant as evil for me, the Lord has turned it around for my good.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run sọ di rere.
Kó tó ṣẹlẹ̀, Ọlọ́run ti mọ bó ṣe máa ṣe, kò jẹ́ kí n kú, ó jẹ́ kí n wà látìgbà yẹn, ó nídìí tó fi jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ọlọ́run tó dẹ̀ mọ̀ pé òun tí ẹ fẹ́ lò yín pé ògo àgbáyé lé léyìí kò lè kú.
Ìràwọ̀.
Ó kú tì.
Mrs. Kuti.
Ẹ̀yin o, òun náà ló ń ṣe iṣẹ́ ìyanu ẹ̀ lọ nínú ayé yín. Mo bèèrè ìbéèrè kan kó tó di pé mo lọ bèèrè tí pé ṣé bá ṣe bí yín lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo sì sọ wípé ẹ máa bá mi bá àwọn bóyá tán ní ìlera ara kéékèèké lára wọn tí wọ́n ti wá torí ẹ̀, wọ́n ti sọ di tí wọ́n máa fi máa ṣe excuse. Tí wọ́n bá ní, "À, ó ṣe báyìí náà ni ẹ ṣà rí pé mi ò ní apá méjì. Ẹ ṣà rí pé mi ò ní ẹsẹ̀ méjì." Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn.
Okay.
Torí tí èmi bá gbà wọ́n nímọ̀ràn, wọ́n á ní kò lè yé mi.
Exactly.
Ẹ̀hẹn. Ó sì ti yé yín bẹ́ẹ̀.
Wọ́n ní nínú ìkòkò dúdú, inú ẹ̀ ni ẹ̀kọ funfun ti ń jáde.
Bẹ́ẹ̀ni. Ní ẹ̀kọ funfun ti jáde.
Báwo máa ṣe sọ náà? I think I will speak more of English now.
Ẹ speak, èmi náà wà níbí.
Okay, my interpret.
Speak fún yín.
Okay, most times challenges of life are supposed to bring out the best out of you.
Wọ́n ní gbogbo ohun tí a bá dojú kọ pátápátá, ó gbọdọ̀ mú ohun tó dáa, tó dáa jù nínú yín jáde ni. Kò gbọdọ̀ rẹ̀ yín lẹ̀. Ah.
Ìrànlọ́wọ́ Ọlọ́run lèmi rí. Ikọ̀ ẹ má jẹ́ ká parọ́. Tí a bá ń wo èèyàn bíi tiwa tó jẹ́ pé olórí kan, ẹsẹ̀ méjì, ọwọ́ méjì, ìwọ náà wá wo rẹ̀, kò yẹ pé èèyàn yẹn lórí méjì, ìwọ orí kan náà ni.
Náà la jọ ní.
Ìpè ṣe wá jẹ́ èmi tó fi jẹ́ lára nǹkan tèmi náà fún pé kí n fi para gbà.
Máa ń rò.
Nǹkan tí mo ṣẹ̀dá tí wọ́n ń wò nísìnyí pé kí ló dé tí mi ò tiẹ̀ rò pé kí n bọ́ sójú títì kí n lọ máa tọrọ owó. Because tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tí bá ń bọ̀ láti school ní kékeré, àwọn kọ́lé máa ní, ẹ gba ₦10 yìí, ẹ gba 1 kọ́bọ̀ yìí. Wọn ò dẹ̀ fi kọ́ àwa láti school tí mo lọ. Àwọn tẹ́sẹ̀ ń dùn ni, kọ́ wa ń pé you are okay, there's nothing wrong with you.
You are okay.
Like that.
Bẹ́ẹ̀ni.
So however it is, ní pé whatever challenge téèyàn bá ní ilé ayé, nǹkan gidi kan wà nínú ẹ̀.
Tí èèyàn bá ní.
Nǹkan gidi kan wà nínú ẹ̀. Ọkọ̀ ayé kò fẹ́ ṣe rábaràba, kó lè ponú èèyàn pọ̀. Ṣùgbọ́n tí èèyàn bá lè jókòó, nítorí èmi sọ pé mo wọ àwẹ̀ ọjọ́ 3, mo yẹra mi sọ́tọ̀, mo gbàgbé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé, mo wá kọjú sí ìṣẹ̀dá mi, Ọlọ́run tó dá mi pé kí ni tó wà nínú mi gangan.
Tó wà nínú mi.
Nísìnyí tí máa gbé microphone tí bá kọrin, ẹlòmíà ní, ah! A ní, lion.
Èmi gan lè witness sí i.
Okay, so whatever you're going through, there's something great on your inside. Ayé lè fẹ́ sọ̀yàn dìdàkudà, wọ́n lè fẹ́ gbára ìràwọ̀ èèyàn jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ọba tó dáyàn kò ní.
Ìràwọ̀ jẹ́.
Ìkan kan ṣo wá ní pé one, má ro ra ẹ pin.
Hmm. Mhm.
Two, ìgbésí ayé ẹ̀ṣẹ̀, ẹ má jẹ́ ká parọ́.
Hmm. Mhm.
Ó máa yọ ọwọ́ Ọlọ́run kúrò nínú ayé èèyàn. Ló máa ń pé èèyàn náà kọ́ máa ṣe, á máa ṣe, á máa ṣe báyẹn.
Hmm. Bẹ́ẹ̀ni. Hmm.
So tí èèyàn tó bá lè jókòó wo Ọlọ́run rẹ̀ kó yọwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, nǹkan tó wọ́n rò pé èèyàn ò lè dà yẹn á jáde.
Tí lè ṣe. Hmm.
Tí ó bá jí ọwọ́ kan, mo ti rí, I forgotten his name, ọkùnrin yẹn kò ní ọwọ́ kankan níbí báyìí, ẹsẹ̀ gan kò sí, kíní kónkóló kan bí ìjàpá ló fi ń rìn.
Hmm. Hmm. Hmm.
Ṣùgbọ́n ó lé ẹnu, ó lé ojú, ó ti bímọ báyìí, ó ti bí ìbejì, ó ti bí ọmọ, ọmọ bíi mẹ́rin ló ti ní.
Kábíyèsí.
Kò lè ṣe gbogbo yẹn, ṣùgbọ́n ó ń lọ káàkiri nílé ayé. Ọ̀rọ̀ ló fi encourage àwọn èèyàn, wò mí bí mo ṣe rí, Ọlọ́run dára. Àwọn èèyàn náà dẹ̀ wò, wọ́n máa sunkún.
Wọ́n ṣe láàánú.
Bí ibi kan tí mo ti lọ kọrin lọ́jọ́ kan, mo gbé microphone báyìí. Mo ti kọrin jù, láwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí bọ́ sí iwájú altar ló ń sunkún.
Hmm.
Ìpèníjà oníkálukú yẹn, tá a bá fi ilẹ̀ fún Ọlọ́run, ó máa lò fógo ẹ̀.
Hmm. Hmm. Á lò fógo ẹ̀. Ìyá wa, ọ̀rọ̀ sì pọ̀ tẹ sì máa sọ, ọ̀rọ̀ sì pọ̀ tẹ sì máa sọ. Nítorí ẹ sì máa tún bá mi yànnàná nǹkan kan. Yànnàná nǹkan kan mi tí ní bẹ́ẹ̀ nísìnyí.
Okay.
A fẹ́ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ah, a lè kọ orin Mike Abdul.
Èwo nínú wọn?
Oríire mo ríre mo ra nígbà ó ṣe mí lóore.
Ẹ́, ó ṣe mí lóore. Okay, mo ríre gbà.
Mo ríre gbà.
Àhá, ó ṣe mí gan lóore. Ìyá wa nìkan kọ́ ló ṣe lóore. Ẹ̀yin ńkọ́? Ẹ jẹ́ ya aṣọ tí yín. Àpèmọ́ra ẹni là pé kí ni? Là pé tèmi dire.
Tèmi dire.
Ẹ jẹ́ dé òkè lọ́hùn, ìyá wa ní ká lọ wo Mike Abdul, mo ríre ká fi fẹsẹ̀ rajó. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Ó dá mi lójú pé ẹ ń gbádùn àlejò tèmi lórí ètò lénìí. Ẹ sì ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀ bí èmi pàápàá bí mo ti ń gbádùn wọn. Bẹ́ẹ̀ dẹ̀ rí mò ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n tún sọ báyìí. Bẹ́ẹ̀ ni ń tọ́ mi ní òkun àyà mi, ń fọwọ́ tọ́ mi báyìí ni. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò lóore ní. Pé mi gan tẹ̀ fìwé pè yín, ẹ ti ẹ̀ dẹ̀ jẹ́ wá. Ẹ jẹ́ wá, ẹ sọ pé ẹ máa ráyè sí wa o. Ẹ máa lè ráyè o.
Àánú la rí gbà.
Adúpẹ́ àánú la rí gbà. Ṣé ẹ ti ń gbọ́? Ẹ ti ń gbọ́. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ní ẹsẹ̀ méjì, àwa tún fìwé pè yín, ẹ tún ní wá, ẹ tún mọ̀ ṣàkọ. Ah! Okay now. Okay. Ẹ jẹ́ ń yẹ̀ díẹ̀ báyìí.
Okay.
Ẹ ní ẹ̀yin ránṣọ.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ẹ lè fi ẹsẹ̀ yín wa machine ránṣọ.
Not really.
Hmm.
Irú gbọ̀gẹ́jọ gbọ̀gẹ́jọ gbọ̀gẹ́jọ.
Okay, ọlọ́wọ́.
But àwọn ò ní rí wàhálà. Then ó tún ní mọ́tò. Mọ́tò yẹn normal you're supposed to use it.
Hmm.
Ó yẹ kí èèyàn fẹsẹ̀ tẹ̀.
Hmm.
So ọwọ́ lèmi máa fi ń tẹ̀.
Hmm.
Báyìí.
Hmm. Kí lẹ ṣe rò tẹ wò pé, ah, mo lè ránṣọ?
Báwo máa ṣe sọ́nà? Iṣẹ́ mummy mi nìyẹn ná, ìgbà tí èmi máa jí bá wọn ránṣọ.
Hmm. Hmm.
Ṣùgbọ́n àti kékeré gbogbo èèyàn máa ti jáde, èmi máa dá wà nínú ilé, mo kàn lè mú pieces kan kí n gé.
Hmm. Hmm. Ẹ máa gé
Mo lè rán odidi aṣọ báyìí, abẹ́rẹ́ àti òwú.
pẹ̀lú ọwọ́ àtọwọ́.
Kò pẹ́ gan tí mo ṣẹ̀ṣẹ̀ ní machine yẹn gan pàápàá.
Kábíyèsí.
Abẹ́rẹ́ àti òwú ni màá ti bá rán tán wọ́n ní, "Ẹ́, ṣé abẹ́rẹ́ àti òwú ló fi rán kíní yìí?"
Ẹ́!
Tí má dẹ̀ wọ̀, àbí tẹ bá tẹ́jú dáadáa lẹ máa rí pé, ah, okay.
Lẹ máa mọ̀ pé òwú àtàbẹ́rẹ́ ni pé kò neat tó.
Ẹ̀hẹn, ọlọ́wọ́ kò ń ṣe machine.
Hmm. Mo ti ń wọ aṣọ yín látàárọ̀ pé ẹ̀yin lẹ sì tún rán eléyìí fúnra ra yín.
Lágbára Ọlọ́run. Mo dẹ̀ wé gèlè mi fún ara mi.
Àà, ẹ̀yin lẹ tún wé gèlè. Èmi gan ò lè dárú gèlè tí ìyá wa wé yìí, mi ò lè dá wé.
Ẹ má worry, ẹ sanwó máa kọ yín.
Ó dáa, kò sí wàhálà. A wà ẹ́ roll.
Yes, ma'am. All right.
Ẹ̀hẹn, a máa
Ọpẹ́ mo ti ṣí business kan ni.
bẹ́ẹ̀ ni, à, kò ju bẹ́ẹ̀ lọ. Ẹ tún ní ẹ tún ṣe àkàrà òyìnbó.
Yes, ma'am.
Kí lẹ ṣe bá ara yín nídi àkàrà yìí?
Bẹ́ẹ̀ni. Ìgbà tí mo ṣe tán, okay, gbogbo ìgbà tí mò ń dàgbà, ẹ̀gbọ́n mi, ah, I don't want to cry.
Ẹ má cry o.
Okay, I just lost her.
Èyà, Ọlọ́run á dẹlẹ̀ fún wọn.
Àmín Jésù. So àwọn náà máa ń ṣe cake nígbà yẹn.
Hmm.
So àti mo máa ń fojú sí i. Ìgbà tí mo ti ṣe tán ní school, mo wá tún wá lọ sọ́dọ̀, because ọwọ́ tó bá dilẹ̀,
Hmm. Lèṣù ránṣẹ́.
èmi ò dẹ̀ fẹ́ jíṣẹ́ fẹ́ṣù.
Ah, bẹ́ẹ̀ ni.
So kò lè pay mi.
Ní dẹni ẹ̀kọ́.
So ni mo wá fi lọ sí àwọn ibi tó ti ń Kọ́ cake yẹn.
Cake.
So bí ibi tí mo rí táwọn èèyàn fi really mọ̀ mí, bí kéèyàn fẹ́ ṣe birthday, mo kàn lè fowó ara mi, màá fi ṣe happy birthday pé, "Wow, you mean you made this?"
Ẹ gbé fún
Little by little báyẹn. But ibẹ̀ yẹn kọ́ lọ́lọ́run pè wá sí gan.
Ibẹ̀ kọ́, àmọ́ a kàn tún ní ká tún mẹ́nu lọ sí apá abẹ náà ni díẹ̀díẹ̀.
All right, ma. Yes, ma.
Ẹ jẹ́ n padà sídìí iṣẹ́ orin.
Okay, ma.
Ṣé iṣẹ́ orin lọ́dọ̀ tìyín, iṣẹ́ orin ẹ̀mí tó dàbí pé orin ẹ̀mí lẹ̀ ń kọ, kí lẹ̀yin wò pé ó túmọ̀ sí? A bá sọ pé orin rèé, kí ló túmọ̀ sí?
Orin àná alánà gan, mo sì jókòó pé kí lórin gangan. Mo kàn ń dàrò torí tá a bá ṣe ń lọ lójú títì, àwọn tó ń tajà tó bá ń play ẹ̀, ẹ fẹ́ ẹ̀kọ́ ẹ kọ̀ ṣàwò bẹ̀.
Ẹ wo bẹ̀ o, ẹ yóò tí wọ́n ró nínú ọkàn yín.
Ẹ̀hẹ́n. Orin yẹn, ah, bí mo máa ṣe gbé sílẹ̀ bọ̀, orin yẹn gan, kí n sọ pé Ọlọ́run fúnra rẹ̀ ni.
Kábíyèsí o, òṣùbà rẹ máa rè o.
Torí kò sẹ́ni tó lè kọ orin. A lè kọ́ lọ́nà báyìí, a lè kọ́ reggae, a lè kọ́ ní hip hop o. But ilé ayé tó bá wà tí ò bá sórin, ó dàbí ká yọ ẹja kúrò nínú omi ni.
Kábíyèsí.
Orin kò sí onígbàgbọ́ tó bá su, akọrin. Tó bá rí gbéga, akọrin.
A tún kọrin. Tó a tún
Tó bá rí ìdojúkọ náà, akọrin. Orin yẹn ó ní ẹ̀mí.
Ìyàwó ẹ̀ ń lò nǹkan fún mi. Ẹ kọrin, ẹ ti kọ́kọ́ kọrin fún wa.
Mi ò-
Kẹ́ tó máa sọ̀rọ̀ orin lọ.
Ah.
Láti ìpele àkọ́kọ́, mi tí ì gbọ́ ohùn yín lórí ètò yìí tó yẹ kẹ́ ẹ ti kọrin bí ẹ̀mẹ́fà.
Ó ní ìwọ ni mo ní láyé lọ́run, ìwọ ni mo ní.
Hey.
Ìwọ ni mo ní láyé lọ́run, ìwọ ni mo ní. Jésù, ìwọ ni mo ní. Jésù, ìwọ ni mo ní.
Mo ṣàgbìyànjú láti ṣe backup ní apá bí wíwé ohun yẹn ṣe lọ gbọ̀ngàn.
Àzì.
Mo ti ẹ̀ pé èmi ò lè ṣe, èmi ò lè ṣe yín. Ṣáà jẹ́ kí èmi rọra mọ̀ gbé ní apá ọwọ́ ìsàlẹ̀.
Bọ́tà bá bọ́ sí aládé wúrà, àtóbi tán, adára tán, àbọ́bàgúwà, ẹ̀yin máa ma tẹ̀lé yín lẹ́yìn.
Ah, ṣé ń gbọ́ ìyá wa, ìyá wa, ẹ mú mi níbi apá eyín. Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa máa ràn yín lọ́wọ́.
Olúwa kú iṣẹ́, Àmín Jésù.
Ẹ ṣé ní àwọn nǹkan tí ẹ ti ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí, ká gbọ́ díẹ̀ nípa ẹ̀ nídìí iṣẹ́ orin.
Báyìí mo ń ṣiṣẹ́ lórí fídíò, another video. Mo dẹ̀ tún ti wọ studio. Àwọn nǹkan tó really wù mí kí n ṣe ni pé kí n ní studio orin tèmi táwọn èèyàn máa máa rehearse. Mo ti ń sọ láti ìgbà tí mo ti wà ní kékeré pé màá ṣí ibi tí màá ti máa kọ́ àwọn èèyàn lórin.
Orin.
Ìpè fún ẹni tẹ́sẹ̀ bá ń dùn tó bá wá, màá fún ní discount gidi. Ipò tiẹ̀ lè rorí pé jẹ́ wọ́n á kọ́ bọ́ ṣe ń tẹ dùrù. Ah, mo gbàgbé, mo lè tẹ keyboard díẹ̀.
Ẹ lè tẹ̀ díẹ̀. Ẹ lè ṣe do re mi fa
Yeah, I can back myself up when I'm singing. But wípé ká bọ́ síta yẹn ni mo ṣe ń try láti di odidi nínú ẹ̀. Wípé kí n ṣí ibi tí mo lè máa kọ́ àwọn èèyàn lórin, kí n tún ṣí ibi tó ti lè máa ṣe rehearsal. My greatest thing pé anyone tí n bá ṣí pé bí má tiẹ̀ kúrò nílé ayé, kó continue.
Kó continue.
Kó yẹ kó máa ran àwọn èèyàn lọ́wọ́. One of my greatest vision nìyẹn. Mo ti ní so many o pé ah, okay, ṣebí mo lè ṣe cake, mo lè so oúnjẹ, jẹ́ n ṣíbi tó ti ń so oúnjẹ. Ẹ ṣebí mo lè sọ̀rọ̀, jẹ́ n ṣíbi tó ti máa kọ́ àwọn èèyàn, kọ́ àwọn ọmọ kéékèèké.
Wọ́n ṣe ń sọ̀rọ̀.
Ìyẹn wà níbẹ̀. Gbọ̀ngbà tí mo ti ń dàgbà sí i, lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ tó ń bọ̀ máa pé 45, mo ti ẹ̀ jẹ́ ọmọ 25. Báyìí pé you have to be focus and face what God is calling you to do in life, not be diversified where he did not send you. Though àwọn nǹkan yẹn lè wà, but nǹkan tó bá pèèyàn sí, èèyàn máa ṣe kékeré. Pé make the little things I do be like saying a big thing, no.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
The grace makes a difference, just to embarrass me, oh. I like it, oh.
Oh.
So tọ́lọ́run bá rán yàn ní nǹkan kékeré, tó bá lè ṣe nǹkan kékeré, ó máa jẹ́ kó di nǹkan ńlá.
Máa di ńlá.
Since ó yẹ pé orin ló pè mí fún, mo kàn fẹ́ kọrin wẹ́ pé tá bá kọ́ náà títí, tó bá yá, kò sẹ́ni tó gbélé ayé títí.
Bẹ́ẹ̀ni.
Oníkálukú á dágbére fúnlé ayé pé òkè kí n dá nǹkan kan lẹ̀ pé àwọn èèyàn Kó máa ràn wọ́n lọ́wọ́, kó lè mọ̀ pé káwọn kọjú sí Ọlọ́run.
Á padà lọ sọ́dọ̀ bàbá. Máa ṣe
Gbogbo ẹ̀ ni mo fẹ́ kó pọ̀ nínú iṣẹ́ yẹn báyẹn.
nìkan, nìkan. Ẹ tún ní ẹ máa ń sọ̀rọ̀.
Yeah.
Kí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, báwo ni ìyẹn ṣe tún bẹ̀rẹ̀?
Okay, I did a course. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tó wù mí ṣe ni kí n jẹ́ broadcaster. Oprah, Winnie Oprah, àbí kí lorúkọ ẹ̀? She had been my kí ló ń pè You my mentor, because mo máa ń like kó jẹ́ pé I sit you down, we are talking.
Your mentor. Okay.
Reality show had been what I wanted to do. So mo lọ fún National Broadcast Academy.
Wow.
Mo lọ ṣe yẹn, mo tún lọ ṣe French course náà. Ipò òkè ṣebí eléyìí, ṣebí ká ti di microphone yìí náà, gbogbo ẹ̀ náà ló lè jáde.
Wọ́n ti ẹ̀ dẹ̀ dì mú mọ́ sí i. Wọ́n so mọ́ yín lára gan ni.
Kébí irú ẹ̀yin sí kí n gbé Yes o.
Ẹ tún nílò láti dì mú.
Kí n gbé yín jókòó báyìí. But what me I want to do that show is pé I don't want to talk about, I want to talk about emotions of people, what they are passing through in life.
True.
Like ẹ̀yẹ bí Oprah ṣe máa ṣe bẹ́ẹ̀, máa sọ̀rọ̀, máa ké báyìí káwọn èèyàn máa feel ẹ̀, but sọ nǹkan tó dojú kọ, nǹkan tó ṣe ẹ́ gangan, sọ, má fi nǹkan kan pamọ́.
Feel ẹ̀.
And báwo ló ṣe jáde?
Báwo ló ṣe jáde?
So òun ló mú mi tí mo fi lọ ṣe àwọn courses yẹn báyẹn. Mo dẹ̀ mọ̀ pé àti ìpè seven pé lọ́jọ́ kan gbogbo á jáde.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, life begins at 45 o, kí ni í ṣẹlẹ̀?
Yes.
Ah, kẹ́ẹ̀nẹ̀, kẹ́ẹ̀nẹ̀ gan. Ìyá wa, ẹ rí, nígbà bá fi máa padà sọ̀rọ̀, ẹ sọ fún mi pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ń gan, ẹ tún ti mú ní ọ̀kúnkúndùn.
Àmín o, k'Olúwa lànà.
Nítorí pé ara àwọn ọ̀nà tẹ lè gbà jèrè ọkàn fún Ọlọ́run náà ni ìyẹn náà tún wà.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ṣé ẹ ti ń ṣe àwo orin ká máa fi yẹn kásẹ̀ ètò tèmi ńlẹ̀?
Àmín Jésù. Bẹ́ẹ̀ni. Mo ṣiṣẹ́ lọ.
Ó ti tó bí mélòó?
Tí mo ti ṣe, mo ti ṣe bí, let me say, mo ṣe méjì.
Méjì. Ọdún wo ni ẹ̀yin alákọ̀ọ́kọ́ jáde?
Ìyẹn bí 1998, another one 2008 or 9.
Nine.
Like that.
Ẹ ti 2009 yẹn, kí ni ẹ pe àkórí ẹ̀?
Oh, mẹ́ta tẹ̀ ní 2009, that was Go Forward.
Go Forward.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí àwọn title àwọn tracks tó ní?
Yes sir. Ó ní Go Forward, Little Did I Know, kò sóhun tí kò lè ṣe.
Kò sí ohun tí kò lè ṣe.
Great is Thy Faithfulness àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dáa. Bá a ṣe ń dágbére lórí ètò léni torí àsìkò wa ti sáré, ìyá wa sì tún máa padà wá. Wọ́n sì tún máa padà wá.
Àmín o.
Wọ́n máa wá bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ máa ronú sí nǹkan tí ẹ máa kọ fún wa lẹ̀ nínú àwọn orin tí ẹ dárúkọ yẹn, àwọn orin tí yín ni tí ẹ máa fi dágbére fún wa lórí ètò.
Okay.
Ṣùgbọ́n ẹ bá mi, tó bá ti wù yín ni, a fún yín láǹfààní.
Lédè òyìnbó àbí? Okay.
Ní báyìí ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí social media, Facebook o, Instagram o, YouTube fún wọn.
Alright. Okay.
Tí wọ́n bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n bá fẹ́ bi yín.
Okay. Okay. Lórí Facebook mi is Ajiboye Funmi Praise. Lórí Instagram mi is Funmi underscore, I mean star star underscore Funmi.
Star_Funmi lórí Instagram, YouTube yín ńkọ́?
Funmi, yeah. Yeah, for now. Àìtí ṣe YouTube, à ń ṣiṣẹ́ lé lórí.
Ẹ ń ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, gbogbo ibi tí ẹ ti lè bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa léni. Ẹ sì ti gbádùn wọn dọ́ba bẹ́ẹ̀ dẹ̀ ré. A ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì láti ara wọn torí èmi gan ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ bí mo ti jókòó síbí báyìí. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ẹ fẹ́ràn láti máa gbọ́ ohùn ẹ̀ àti láti máa rí ojú ẹ̀. Kí ló ṣẹlẹ̀ tí ẹ pé èmi àti yín ọ̀run iṣu làparò kú sí. Kẹ́ẹ̀nẹ̀, kẹ́ẹ̀nẹ̀, ẹ̀hẹn, tí mo pé àjọ love ara wa ni. Ẹ wo tí ẹ bá fẹ́ bá mi pàdé, ẹ bá mi pàdé lórí gbogbo social media handle mi pátápátá @Onabajo Olawale, @Onabajo Olawale. Ẹ lọ follow mi lórí Instagram, ẹ lọ subscribe lórí YouTube channel mi @Onabajo Olawale, lórí Facebook ẹ follow mi, ẹ send friend request, màá rí ńbẹ̀, Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ lọ follow wa lórí Instagram, ẹ lọ subscribe lórí YouTube channel wa Kaftan TV Yorùbá. Tẹ bá ti tẹ gàdàgbà gàdàgbà lẹ máa rí gbogbo ètò wa pátápátá náà lẹ dẹ̀ máa máa rí ńbẹ̀. Ẹ sì máa gba notification tẹ bá ti subscribe lórí YouTube wa. Tẹ bá ní ìpolówó ọjà kan tàbí méjì tẹ fẹ́ kí n bá yín ṣe ká jẹ́ kó gbogbo yín jẹ, ẹ̀yẹn ṣáà ti ṣe kí ni, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi Màá rí bẹ́ẹ̀, màá sì dá yín lóhùn. Kó tó wá di pé màá sọ pé ire àtayọ̀ ní tó fi pàdé yín lóru ọ̀la, mo sọ fún ìyá wa pé kán wá mú kẹ́ ẹ máa ro orin kan tẹ́ ẹ máa fi dágbére fún wa. Ẹ sì ti ro kan, ó yá, ẹ gbé nílẹ̀.
Little did I know that the Lord has so much planned for me.
Hey.
Yeah. Little did I know that the Lord has so much planned for me. When I was down, I felt so dejected. Da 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 da. Little did I know that the Lord has so much planned for me. Yeah, say little did I know. Mm-mm. Little did I know that the Lord has so much planned for me.
Little did I know that the Lord has so much plans for me. Ó gbé mi dìde nínú ẹrẹ̀.
Yes,
Ó gbé mi jókòó pẹ̀lú ọmọ aládé.
Yes, sir.
Little did I know that
That the Lord has so much planned for me.
Ẹ̀yin tèmi lé o, ẹ jẹ́ ká máa sọ pé ire àtayọ̀ láti fi pàdé ọjà rẹ̀. Ẹ bá ń juwọ́, ẹ bá ń juwọ́ kí ẹ sọ fún wọn pé bye bye.
Bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan